Bẹ̀tà àwọn tálíkà lápọ̀ jù. Àwa náà sì ní sábàbí owó tó lówó ní. Bí ọ̀bà sáwa, olówó lè lówó. Gbogbo tí wọ́n tà tí wọ́n fi lówó, wọ́n ta sìmẹ́ntì, wọ́n ta ṣúgà, wọ́n ta petrol, wọ́n ta sọ, wọ́n ta jẹnẹrétọ̀, wọ́n ta mọ́tò, gbogbo tí wọ́n ní wọ́n máa ta tọ̀kadà. Bí ọ̀bà sí èèyàn, wọ́n lè máa ta láàrin ara wọn tọ́jú lówó. Àwa ìnáà ni. So àwọn náà mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀, ó lè má jẹ́ bó ṣe rí lọ́dọ̀ tàwa ní ó ṣe rí lọ́dọ̀ tán. Ara ti ní wá gbogbo ọmọ Nàìjíríà, àtàfà àtọmọ kíw, àtọ̀gá àtọmọ ṣẹ́, àtàwọn aláṣẹ lókè, àtàwọn aláṣẹ láàrin, àtàwọn tí wọ́n wà nílẹ̀. Everybody ló mọ̀ pé nǹkan ń bẹ. Ṣùgbọ́n ó ń kálukú wá bẹ̀rẹ̀ sí máa sọ tó wù lórí ọ̀rọ̀ ọ̀nà àbáyọ. A máa ń ṣàdúrà kan tánàbí kọ́ wa ká tẹra mọ́ dáadáa tábà ti fẹ́ kí tahajjud. Wọ́n bí kọ́ wa yí pé ká máa sọ pé Allahumma rabba Jibril tàbí Jabrail. Allahumma rabba Jibril, Ọlọ́run wọ́n ló dá Jibrilu tó mú ìmísí wá fánàbí. Wa Mikail àti Mikaila náà, wa Israfil àti màlàíkà àti ń pè ní Israfil. Fatira samawati wal ard, wọ́n ló dá sánmà àti ilẹ̀ táwà yìí. Alimul ghaibi wa shahada, ń tó pamọ́ àti ń tó hàn sí gbogbo wa àti ń tá lè mọ̀, wọ́n ló mọ̀ gbogbo ẹ̀. Anta tahkumu bayna ibadika fima kanu fihi yakhtalifun, wọ́n ló dájọ́ láàrin àwọn èèyàn gbogbo tí wọ́n sọ tí wọ́n fi ń takora wọn. Gbogbo tó kálukú fi ń takora wọn, kálukú sáà ń sọ tó wù ní, wọ́n ló dájọ́. Ìdí ni lima tulifa fihi min al-haqqi bi idhni. Wọ́n kálukú ti sọ oríṣiríṣiríṣi, àmọ́ èmi fi mí mọ̀nà sí ibi tí ẹnu ò ti kò tí ò ti gẹ́ẹ̀tì ẹ̀, jẹ́mi ò gẹ́ẹ̀tì ẹ̀. Innaka tahdi man tasha ila siratin mustaqim. Wọ́n lọ́ba tí máa fi hàn mọ̀nà sí ojú ọ̀nà tó dúó. Ojú ọ̀nà tó dúó mo fẹ́ sọ yìí. Solution Nàìjíríà náà mo fẹ́ sọ yìí. Ẹ má dára yín láàmú, solution nìyẹn. Ìtọ́sọ́nà Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ padà síbi, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ sì lè padà sọ́dọ̀ Ọlọ́run àfi kẹ́ ẹ padà síbi ẹ̀sìn Ọlọ́run. Ẹ sì lè gẹ́ẹ̀tì ẹ̀sìn Ọlọ́run àfi tọ́lọ́run bá fẹ́ gbà nú ẹ̀sìn. Gbogbo èèyàn ni ó pè yí lẹ́sìn Ọlọ́run, èyí ó pè yí lẹ́sìn Ọlọ́run, èyí ó pè yí lẹ́sìn Ọlọ́run. Inna dina inda Allahi al-Islam. Ẹyọ kan náà lọ́lọ́run ọgbà. Ọlọ́run ẹlẹ́sìn méjì. Solution nìyẹn. Oríwọ̀ tó ń wò yí pé sọ́rọ̀ ẹ̀sìn wa ni a preach tí solution fi wà. Àìlẹ́sìn ló ba ayé wa jẹ́. Àìlẹ́sìn ló ba ayé wa jẹ́. Báàbà sí ní ayé wò lè dá. Lóòótọ́ lọ́rùn ò gbèrò kí sùtò sí wá, àmáwá àti sùtọ́ síra wá. A padà sí díẹ̀ ẹ̀sìn ni o. Tàbá fẹ́ padà sí díẹ̀ ẹ̀sìn, ẹ lè ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú kóńkálukú yóò dá wà. Wọ́n ẹ̀ tẹ́ra pẹ̀lú ayé mùsùlùmí ẹ súnmọ́. Bọ́bá pẹ̀lú ààrẹ mùsùlùmí tó lọ́jọ́ àlùkìyámà ọkàn bá ààrẹ mọ́ jáde wọn ẹ kójọ wa'tasimu bi hablillahi jami'a. Tẹ́lá bẹ́ẹ̀ sẹ̀sìn ẹ kóra yín jọ ni wala tafarraqu, ẹ gbọ́dọ̀ fọ́nká. Ìpèpè ní ẹ dáhùn ibi tí òótọ́ bá wà nídìí ẹ̀sìn, nkàlùkù wọ́n sára wájọ́. Tó wá ní báwo Nàìjíríà ó ṣe dáa, bẹ́ẹ̀ bá ń pèpè ń bí yìí, tààrẹ lómi náà lẹ́kọ̀ọ́, tààrẹ lómi nígbà ẹlọ bá wọn tí ń pèpè wù. Kọ́sàjẹ́ pé kìí ṣe pèpè àfáà sọ̀rọ̀ máa lọ. Kápé lẹ́kṣọ̀ àfáà sọ̀rọ̀ máa lọ ní àfáà tí ó lérò lẹ́yìn ọjọ́ tànàbí. Ìsọ pé tí ń ṣe ọ̀dá òun kà gbìyànjú àti sọ ní tí a sọ pé ọ sọ, àbọ̀ká sọ̀rọ̀ lásán, òmí ní mẹ́sẹ̀jì ànábì. Ṣùgbọ́n pẹ̀pẹ̀ tá ní ká lọ rè dáhùn, òun náà ni ètò ní nǹkan mẹ́ta nú.
Ẹ lọ dáhùn àwọn èèyàn tí ń kóra wọn jọ fún nǹkan mẹ́ta. Aláwọ̀kọ́ ni àrísàlà, kí lọ́lọ́run ọba fi ránṣẹ́? Kùránì àtàdís, ọ̀rọ̀ Ọlọ́run àtàlàyé ànábì. Wọ́n ń jà lórí ẹ̀yìn náà o, tó kálùkù àwọn àfáà ń búra wọn, ẹ máa ń lọ ibi ẹ ti ń búra wọn ẹ ní ìdí ẹ̀ bó sì máa búra wọn lọ́wọ́. Ó ní tọ́da àrí ó kálukú náà rù tẹ́ fi ń búra wọn, ẹ̀rẹ̀ ní ìdí ẹ̀ oníjà búra wa. Àndẹ́ a lè àfọ́ ìdí ká takora wa, ká yàtọ̀ síra wa, a máa gbọ́dọ̀ takora wa, staffula, a gbọ́dọ̀ takora wa, a lè yàtọ̀ síra wa. Ìntọ́ gbọ́yé, èmi lè má gbọ́yé bó ṣe gbọ́yé, ayàtọ̀ nù. Ìntọ́ ń ṣe tí wọ́n rò bí bó ṣe kó sẹ́nu, èmi lè tún wò pé bẹ́ẹ̀ gbọ́yé sí kèsí bó ṣe ń sin onídìkájà. Káwá sọ dìjà, káwá jẹ́ pé náà láàmà gbé káàkiri bí ìgbà pé ògan la torí ẹ̀ kójọ. Ẹ má lọ ọbẹ̀ wọn èèyàn wa. A ti ń búra wọn lórí social media, ẹ̀pà wọn ti sẹ́gbẹ́ kan. Ní tí ń bẹ wa tí ń ṣe wá kọjá ìbú fẹ́ ń búra wọn. Tẹ́lá fẹ́ padà sí di ẹ̀sìn, ẹ padà sí di àwọn tó ní nǹkan mẹ́ta. Number one, wọ́n dúró lórí message, complete message. Message yẹn dẹ̀ ní practical. Ẹ lọ wò tàn náà bí bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe parí, practical rẹ̀ mọ̀. Tó bá yẹ pé lóòótọ́ lórí kìtàbù àti súnà ló kálukú dúró lé lórí, ẹ yí ìlú ìpadà, bá nàbí sì yí Mákà àti Mọ̀dínà padà. Ẹ ṣe jihad, bá nàbí sì ṣe jihad. Ẹ gbé ètò ìdájọ́ Islam kalẹ̀, ẹ take over ìlú, ẹ fòfin Ọlọ́run darí. In tí ó wà lórí yín, tí ó wà lọ́pọlọ yín, yóò kọjá ọwá bìdí aláìsí. Bó ṣe ń bú súfí ló ń bú súnà lọ kọ́ndẹ́m káàkiri. Níta fẹ́ ṣe kọjá gbogbo ra nù. Nítorí pé àníbí a ń lọ lọ́jọ́ àjókòó ti al-ilafat al-mas'adiyya àti fiqhiyya. Nígbà tó ọmọ bí ọ lọ, ó ti parí òpin ìrìn àjò rẹ. Tẹ́bí ó ti ráwọn ọmọ kí ó tẹ́ jókòó wájú rẹ, ó ṣe lecture fún wọn ní alcohol, àná ń gbọ́, wọ́n ọdẹ̀rọ̀ owó gbé kíní ẹ̀ sórí rédíò tẹlifíṣàn, ọba ọkọ̀ mọ́sálásí àti ilé kéwú, wọ́n fowó ránṣẹ́ sí ọlá bùrọ́dù, ó ṣiṣẹ́ wàhálà rí àpọ̀ ọgbà sálárì látà bùrọ́dù. Ara wa dẹ̀ yìí, ẹ̀yin ọmọ yìí pé ara tó dẹ̀ yìí wọ́n bọ̀ àkóbá yìí. Ọgọ́rùn-ún ọmọ tẹ́ sọ dálù súnà, èyí tó bojú àti tó fún mọ́lẹ̀, ẹgbẹ̀rún ní jáde kó ló súnà tí ò borí mọ́, kò bojú mọ́, kó síbòjú dànù. Irú àwọn ọmọ yìí ni wọ́n ń kọ́ àwọn ọmọbìnrin, àwọn ìtẹ́ kọ́ súnà náà ń kọ́ àwọn ọmọbìnrin ní kọ̀kúkọ̀. Táwọn ọmọbìnrin yìí tọmọtọmọ tọmọ sẹ̀fòrò káàkiri, tí wọ́n àdí ó ń bára, tí wọ́n máa tọrọ bára. Ẹ dákun, ilé ìwò lẹ́kọ́? Ẹ̀yà àfáì tẹ́ kọ́ àwọn ọmọ kí ó lọ, ẹ jẹ́ wọ́n takò àwọn àgbàlagbà nú ẹ̀sìn, ẹ jẹ́ wọ́n máa bú àwọn èèyàn. Wọn mọ̀ yín dúpẹ́, ẹ má búra yín lọ, ẹ má pẹ̀gàn ara yín, ẹ má sọ àléébù ara yín. Ibẹ̀ nǹkan náà níta padà sí ẹ̀yìn wa o. Àwọn èyí mọ̀ sí wa wọn à lè solve problem Nàìjíríà láìláì, torí bọ́ tó ṣe wà nǹkan, wọn lè solve problem nínú ilé wọn. Wọ́n è sáàfà ìlú, wọ́n è sáàfà ọmọ, wọ́n è sẹ́ni Ọlọ́run rán sí a. Nítorí wọ́n ni pé kí wọ́n kọrí sí yunifásitì tí wọ́n ti jáde, kí wọ́n lọ máa give lecture ní department wọn, káwọn èèyàn rí ẹ sí lecturer, kìí ṣe olùtún ìlú sí. Ẹ padà síbi tí wọ́n ti kọ́ yín ní pàtì ẹ̀kọ́, pàtì àkídà, ẹ̀bù ẹ̀kọ́ tí wọ́n kọ́ yín, kẹ́ ẹ lọ máa lò ó níbi ẹ̀bù ibi tí ẹ bá fi ń há. Tẹ́ bá fẹ́ lu ẹ̀kọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo yẹn kọ́ sára yín jọ, ẹ wá ti ẹnìkan wájú tó ń tàn kọ́ máa moderate kí lẹ́gbẹ̀ẹ́ jáde, tẹ̀sí má jà. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ jáde, àmì ìwú yín ni kọ́ sọ pé èyí ilẹ̀ lè sọ jáde, torí wọn ọ̀kọ́ yín lé odidi ẹ̀kọ́, ẹ̀ sì preach odidi ẹ̀kọ́. Èyí tó bá lákìdá nù yín kò ní ní jihadi, èyí tó bá ní jihadi nù yín kò ní lákìdá. Lójú ó burú fún yín kẹ́ máa báwọn jàmáà kan ti ṣàṣeyọrí, tẹ́ pé gbogbo àwọn tó dá jàmáà ilẹ̀ ti kú, ẹ̀yìn wá dé láyé ní ìṣẹ̀ tí mo ibi tẹ́ yóò kú lé lórí ẹ̀wá ń bú wọn. Téèyàn ọgbọ́n débi pé kọ́ máa bú Ìmáàmù Hasan Banna, ọgbọ̀n ní wallahi tallahi. In tí Ìmáàmù Hasan Banna ṣe, Muhammadu bin Abdul Wahab ò ṣe. Èyí tí Muhammadu bin Abdul Wahab náà ṣe, Hasan Banna náà ò ṣe. Ìkíní kejì ìṣèrè la lẹ́kọ̀ọ́ tá kọ̀ lára àwọn ẹ̀kọ́ wọn ní ẹ̀kọ́, ẹ má bú wọn, ẹ má wà lébù wọn, àwọn tí lọ, ìwọ ló kù, àwọn òbí tó bá já.
Lẹ́yìn náà, ìyẹ́tẹ́ dùn wájú Ọlọ́run ọba àlèkè ọlá. Ìfẹ́ inú yín ní dà ìlàmù, kìí ṣe ìfẹ́ Islam àti àlùwùmá, kìí ṣe ìfẹ́ iṣẹ́ tánàbí gbé kalẹ̀ tó ní á sí. Ìfẹ́ inú yín, ẹ̀ ń bùgá, ẹ̀ ń pẹ̀gàn ara yín, ẹ̀gá ti fọ́ orí gbogbo yín. Ṣé kéwù lẹ́rù bá mọ̀ ẹ̀ mọ̀ kéwù? Akadá ní yunifásitì lẹ́kẹ́ lọ, kẹ́ lọ dó department of akida tó kọ́, kó dó department sẹ̀rí ààrẹ kó dó ń bẹ̀ tọrọ ọ̀rọ̀ sáǹdì ìlú yìí. Gbogbo èèyàn ni wọ́n jáde kó nù ẹ̀sìn ilẹ̀ sí ń bàjẹ́ máa la. Àìmọye àwọn obìnrin tó pé lẹ́yìn pé wọ́n lè kó lé ọkọ tán, wọ́n tún dọmọ tì í, ayé obìnrin bàjẹ́, ó tún bá gbọ́ ọmọ jẹ́. Àwọn ọmọ ọlọ́pọ̀ dùnú tọ́ọ̀gì. Ẹ̀yìn tí wọ́n ní kẹ́ wọ́n fọ́ ìsolúsàn sí ẹ̀ tí ẹ̀rí bẹ̀rẹ̀ rò kódà ẹ̀ mọ́ solúsàn kẹ́ èyí gbọ́ solúsàn lẹ́nu yín tẹ́wọ́ fẹ́ sọ̀rọ̀ nísìn ẹ̀ àwọn àfáà táwà gba tiwọn náà nìyẹn. Ẹni ọba dẹ́ gba tiwọn, ẹ máa ń rò sí mùsùlùmí. Àkídà nìkan náà ló lè tún gbogbo ẹ̀ ṣe. Àkídà o tí ó jẹ́ àjò ní túnṣe ǹdá ẹ̀mà tẹ̀kẹ́ sọ lágbó ṣe tẹ́ kọ́pì rẹ̀ láti lúkan ibi ìlàwà wà ọ̀rọ̀ sáàdì kí ní ṣe wá ń bí, because gbogbo àwọn tẹ́ ní wọ́n bójú tẹ́ gé ṣòkòtò wọn lọ kàkà yìí, Nàìjíríà yóò mì wọ́n, yóò mì wọ́n, yóò gba ṣòkòtò nídìí ètò gé ṣòkòtò, yóò gba ìbòjú lójú ẹlẹ́hà yín. Ẹlẹ́ owó gbèsè táwọn yẹn jẹ́ lábẹ́ ìjáàbù lọ rẹ́rẹ́rẹ́, ó ti mú ẹlòmí lọ sọ́ọ̀sì tẹ́ mọ̀ ẹ̀ sọ́ọ̀fù pírọ́blẹ̀mù àwọn ẹlẹ́ àtẹ́yọ lọ sọ́ọ̀sì ẹlẹ́ ẹlẹ́bùn wọn lójú. Ẹ̀ sọ́ọ̀fù àwọn pírọ́blẹ̀mù àwọn Muslim sister tẹ́ pọ̀ lọ rẹ́rẹ́rẹ́, tọkọ mẹ́fà tó ti fẹ́ ẹnìkan, ọkọ mẹ́fà, àwọn ọkọ iná sí rẹ̀ iná lẹ́kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ̀ sọ́ọ̀fù àwọn pírọ́blẹ̀mù inú ilé yín. Ẹni ọ̀sẹ̀ yìí nìkan lẹ́kàn á ń lẹ́ǹkàtẹ́rà gbogbo tí a tẹ́ ń ka nítorí pé tó sẹ́yìn ẹ̀fẹ́ fún rọ́dù, ẹ̀fẹ́ fún lẹ́sì ẹ̀ nílàkàyè ní ẹ̀kọ́ wo orí yẹn ó ń ba orí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ jẹ́ kọjẹ́ kó kálukú ọmọ ibo ló yẹ ká ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n èyí tá ń wé mẹ́ta ni. Àkọ́kọ́ ni yí pé tẹ́ ẹ̀yin mùsùlùmí tẹ́ bá fẹ́ tún Nàìjíríà sí, ẹ padà sọ́dọ̀ àwọn tó bá ń preach Islam gangan, tó wá ń wo ìgbésí ayé ànábì, ó ń preach Quran hadith, ó wá ń wo ìtàn ànábì bó ló ṣe ṣe gẹ́lẹ́ láti lọ understand kí ni Quran wí, kí hadith wí. Ẹ̀gbọ́n mi yé, torí ń tá mọ̀ níbi ìtàn ànábì, a lè rí mú bò mí àfi ibi tán rẹ̀ náà. Bá a bá sì láàmà tàn ànábì, a ní má gbé kalẹ̀ ilé ayé, a ní mọ̀ jágbàjàgbà láàmà sí ìwà táwọn àfáà ń wí kìí sí tàn ànábì, kódà kìí sí tàwọn sọ̀hábà. Àwọn sàbí mélòó ṣe gbọ́nù Islam wọn? Ó mídíà ní ọ́, ó síríkù ní ọ́, kí lẹ́kàn gbogbo èèyàn wọ́n mujahidun wọn sọ̀hábà gbogbo wọn ló ní jihad. Ẹ̀yin ọ̀lẹ́ni yí ìdí tíra tẹ́lẹ̀ jókòó sí nǹkan kìí complete gbogbo tíra ẹnu wọn kàkà kọ́ mọ́ kàkà ní ìmọ̀ sí tìfọ̀ káàkiri Saudi nìkan ló wà, kìí ṣe Cairo nìkan ló wà, kìí ṣe Kuwait nìkan ló wà. Gbogbo bí ọba ti rí ní kó ti mú, gbogbo bí ọba ti rí àtọgbọ́n ọgbọ́n fọ́nká, ó lè lọ́gbọ́n orílẹ̀-èdè kan láyé tá a wà yìí. Ọgbọ́n fọ́nká ni bí a bá ti rọ́gbọ́n kọ́sà máa takò kìtàbù àti kíni àti súnà Ànábì wa Muhammad sallam. A ní ìdí Islam tí ọgbọ́n bá rìn, àgbọ́yé ẹ̀sìn tọ́gbọ́n sí kíni tó bá rìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ádì ìsára láha rúhìyà. Ọlọ́ni wà nẹ́bì mọ́ ọ̀rọ̀ sí gbogbo àgbàláyé. Ọlọ́ni ìrì yíò wà lábí ẹni kò lè wọ́n fẹ́ kẹ́sì yóò borí gbogbo ẹ̀ṣẹ̀. Ádìyà rúhìyà kìí ṣe rúhìyà tá máa fẹnu sọ, rúhìyà fíṣàn. Fíṣàn yẹn ọgbọ́n máa gbé ọ́nú ni, kọ́ máa rí ní ojoojúmọ́, kọ́ máa ronú pa rẹ̀ bó ní tọ́lọ́ wú yóò ṣiṣẹ́. Ọlọ́ni mo fẹ́ kẹ́sì ní ó borí gbogbo ẹ̀ṣẹ̀ bí kò wá ṣe wínú ara ìrẹ́ ànábì sí gbogbo àgbàláyé, ó sì jíṣẹ́ ní Jaziratul Arab, ṣùgbọ́n tó lẹ́tà àṣàbẹ̀ rẹ̀ mú wá sí Áfíríkà. Ààrẹ ànábì ní Áfíríkà, ẹ̀gbọ́n ní ẹ̀sìn, òun kọ́ ló wá Nàìjíríà, òun kọ́ ló wá sí Tunisia, òun kọ́ wá sí Libya, òun kọ́ wá sí Egypt. Wọ́n ìtàn tí ń bẹ lẹ́yìn ọmọ lẹ́yìn ẹ̀fẹ́ pàwọn ọmọdé ogbó ibi tá a wà yìí àtòdé lẹ́yìn nítorí rúyà síwájú ni.
Tí àwọn ọmọlẹ́yìn ní òkú ògbẹ́ níjọ́ tí físàn yẹn parẹ́, ìrírí tí ń wò físàn wọn tó parẹ́ lára àlùmọ̀ lọ́jọ́ àtakú bí àwà ọ parẹ́ lọ́dọ̀ ẹ̀yà àfáà lọ́jọ́ ẹ̀mọ́ bára yín jà. Ẹ̀tọ́ mọ̀ pé tó ń fẹ́ sí pọ̀ ọ̀yẹ́ jókòó ti ìjà kan kó a máa disturb time ẹ̀, kó máa disturb mission rẹ̀, kó máa disturb lecture tó yẹ kó ṣe. Ọ̀wá tó bá ti wá fẹ́ ṣe lecture, ó wà máa dá padà sórí nǹkan tó wà too narrow, ní tí ó necessary, ní tí ó pàtàkì, ní tá nídìí, ní tí ó yẹ lásìkò yìí, ní tí ó yẹ á máa gbọ́, ní tó yẹ fi sí agbo tẹ́ẹ̀kẹ́ pàdé ara yín ní wọ́n bá ìwọ̀n kẹyẹjú ẹwà gbé wá sórí social media. Àfàlàtà kìlò kí ló dé tọpọlọ yóò ṣiṣẹ́? Tí àwọn ìpínlẹ̀ bá ti lẹ́gàn ara wọn nú, kò ní nílà àkáyì. Pẹ̀gẹ̀pẹ̀gàn, ẹ̀gàn máa ba làákàyè jẹ́ ni. Inú bíbí ní máa ba làákàyè jẹ́ ni. Bẹ́yẹn bá dáa jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n pè ọlọ́jọ̀gbọ́n, ìgbà tó bá ti ń bínú, tó bá ti ń pẹ̀gàn, tó bá ti ń léèyàn nú, tó bá ti ń bínú sí nǹkan ẹnìkan, tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀yìn, làákàyè rẹ̀ ó máa bàjẹ́ ni. Yóò máa bàjẹ́ ni. Ẹ̀yà àfẹ́ ẹ lọ sí ní wọ́n sọ jágbàjàgbà káàkiri, ìmọ̀tẹ́ tí ìṣe ìmọ̀dún nǹkan tí mẹ́lẹ̀ Nàìjíríà láwà kiri yóò wọ́n pọ̀ sí ni. Odidi church kan, ó ní over 2,000 hospital. Odidi church kan, èmi 1,005 hospital lóní. Ẹ̀sọ̀ Islamic organization kan tó nìkan, ẹnìkan ó ń describe Redeem, ó ní Redeem ó lè máa la títì níbi tó lówó dé bí ìjọba federal ti ń la títì. Ẹ̀sọ̀ Islamic organization kan àti foundation kan tó nírú ẹ̀, kí lẹ dálẹ̀? Ẹ̀wọ̀n táwọn dálẹ̀ lájọba tí ń dá sùkúù lẹ̀ kan sọ pé gbogbo university Muslim dálẹ̀ kẹ̀pẹ̀ 10 ti Christian ní area yìí, south, ó sì wọ 75 75 aládàáni ni ó àná sì ń control tìjọba. Bóyá 36 ní tìjọba ní àbí 37 àbí ó fẹ́ súnmọ́ 40, gbogbo rẹ̀ àwọn ẹ̀ ń control rẹ̀. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ẹni dókítà tó pọ̀ jù, àwọn ẹni lọ́yà tó pọ̀ jù, àwọn ẹni engineer tó pọ̀ jù, àwọn ẹni òṣẹ́ tí ń gba sálárì lọ́wọ́ ìjọba tó pọ̀ jù. Gbogbo yẹn ẹ̀fínú rò ó, sì níbi títí ń kó bẹ́sìn, ó níbi títí ń kó bẹ́sìn. Threatening ni Ọlọ́run lọ́kàn yọ wá. Threatening lè yìí jẹ́ fóònì àtọ̀lá mùsùlùmí. Ẹni ròyìn pàápàá a máa jà ń wò ṣe pé ẹ ti fọ̀tọ̀ Ọlọ́run lẹ̀ ẹ̀rí ti ẹ̀rù lọ́jọ́ ẹ mójútó ra yín. Bọ́ bá jẹ́ pé ẹ̀yin bá lọ́lọ́run lọ́fẹ́ sọ pé káfà wọn kan lẹ̀ ká máa bọ̀ wá sọ́dọ̀ yín láyéláyé, ẹ̀ ní takùrò ìtọ́lọ́run wí, a ní rí àárírò ìtọ́lọ́run wí wípé tẹ́ ẹ bá wo àwọn kan tí wọ́n máa ń ṣẹ̀sìn jákujàku, wọn ò ṣẹ̀sìn dáadáa mọ́, wọ́n ti kọ ìṣẹ̀sìn, ẹ̀wọ̀n wá fẹ́ ṣe ẹ̀sìn tó kọ́rẹ́ẹ̀tì, nǹkan tẹ́ rí lára àwọn tó ń rè tí mùsùlùmí bá ti tó bá ti dàbí Yorùbá yìí, tá a dàbí Nàìjíríà Muslim tó ti fẹ̀sìn lẹ̀, kò ṣe bó ṣe yẹ kó ṣe lọ́jọ́ kọ́tọ̀ Ọlọ́run lágbára rí a lórí. Man yartadda minkum an dini, Ọlọ́run tẹ́ bá ti fẹ̀sìn lẹ̀, fasawfa ya'ti Allahu bi qawmin, Ọlọ́run yìí sì mú jọ mi wà ìjọ owó náà ni mọ̀ sálàyé wọn. Ìjọ yẹn máa ní nǹkan mẹ́ta: yóò gba ọ̀rọ̀ Ọlọ́run mú àtọ̀rọ̀ ànábì, yóò ní vision, ìyẹn ni pé ibi tí mo ń lọ rè, vision tó tóbi, yóò sì ní mission muhimma, risala, ruhiya wa muhimma, message, vision and mission. Mission ni pé ibi tí mo ń lọ rè, ṣùgbọ́n ṣẹ́ tí mo gbé lẹ̀ tí ń ṣe tí ń fi débi tí mo sì kíni ṣé àtakò tẹ́ ń takò ra yín tẹ́ ń bìdí aláì tẹ́ ń yọ mùsùlùmí kúrò ní Islam, ẹbú súfí ẹbú súnà, yóò gbé yín dé mission Ọlọ́run tó dákọ̀ ọ́nù Quran, yóò jẹ́ kẹ́ àchífù táwọn bí àchífù ní Mákà àti Mádínà. Ayé jihad, níbo ni jihad wà lára yín? Ẹ àfá bẹ́ẹ̀ bá yìí ṣe jihad yìí, ìzàtàrà ma taraka qawmul jihad, àwọn èèyàn kò ní fi jihad lẹ̀ illa dhallu, àfikún yẹpẹrẹ. Àdísì àdíbì ń bẹ lórí jihad tó pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́, ẹ̀rí ẹ ṣe àfikẹ́ kan wà tí náà tẹ́ fi takura yín. Ẹ̀wá ní àkídà ni wọ́n ní akọ yẹjú ẹ̀yìn wọ́n mọ̀ bẹ́ place àkídà sí. Ṣé tó kọ́ lọ sí ìlú kan, wọ́n ti ń pariwo àkídà sí ọ létí, lọ́wọ́ débi náà ló sì máa kà fún àgbà. Ṣé bí ìlú ṣe rí ìlú wa rí? Wọ́n bá ti ẹ̀rọ nínú iṣẹ́ ẹrú, a sì fi tọmọ jẹ. Àwọn iṣẹ́ ṣe ń lu wọn nù tọ́bá débì Kápẹ́ bí ilẹ̀ fẹ́ ṣe ọgbọ́dọ̀ mọ̀ pé ibi tó ti wáyà tó sí kí ní ibi tó dé yìí. Ẹ ronú dáadáa. Ibẹ̀ burú jù tí ń dà láàmú ní ìsìn wọn ni pé bá a ṣẹ̀sìn ní tí ń fi àṣẹ̀sìn wà. Nàìjíríà ti dàrú. Nàìjíríà tó sì dàrú yẹn tí gbogbo nǹkan ti bàjẹ́ sẹ́rí má gbé ẹlòmíì débẹ̀, ẹ má tara yín jẹ́, yóò tó wọ́ọ̀sì ni o. Toró ní tọ́ba Nàìjíríà jẹ́. Tọ́lọ́ ń bá wá fẹ́ tó Nàìjíríà ṣe, ọ̀nà tí ó gbà tó ṣe ni pé á padà sọ́dọ̀ Ọlọ́run náà. Bó láti padà sọ́dọ̀ Ọlọ́run, á padà sí díẹ̀sẹ̀. Bó láti padà sí díẹ̀sẹ̀, á padà sọ́dọ̀ àwọn tó pé torí pé wọ́n padà sí díẹ̀sẹ̀ náà, corruption bẹ́ẹ̀ ẹ̀sìn náà. Gbogbo ẹ̀ tẹ́ ń bìdí aláì, tẹ́ ń kúfúrú, tẹ́ ń kúfúrú láìsí, tẹ́ ń já dájú wà láàlẹ́ lórí social media, tẹ́ ń já àsájá, ẹ̀ ń já àsíláwà ní, ẹ̀ ń já àsí àsìkò ìrun ìdì, tẹ́sà ń dágbó wà láàlẹ́ búsú fẹ́ búsú náà, ìjà rẹpẹtẹ ẹ̀yin kọ́ o, ẹ̀yin ẹ máa waste time wa ni. Ẹ mú wálẹ̀ táàfi parẹ́, ẹ mú wálẹ̀ di ọ̀tá wa tí ó fi lágbára tányányán táwà ní ilé dàmú mọ́, ẹ mú wálẹ̀ ìdèjá kọjú mọ́ tó yẹ ká kọjú táàfi useless tányányán tọ́jọ́ ó fi lọ tó wà ní ọjọ́ ti lọ. A ní tẹ̀lé yín, ẹ bá tẹ̀lé yín fọ́nú. Àwọn ọmọ tí ẹrọ ni wọ́n tẹ̀lé yín tẹ̀bí ráyè náà sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀ dáadáa níwájú àwọn ọmọ ní alkọ̀ táwọn náà rẹ́rìn, ìyẹ̀ ìbá wọn dáadáa ni. Tọ́bá yá wọn àwálùkọ̀ mọ́, ẹ wà máa bèèrè pé kí wọ́n wálùkọ̀ mọ́, ẹ wà máa pè mùsíbà tó ju tẹ́ ń tírìtì lálùkọ̀ yín lọ ọ̀bẹ̀ ńlẹ̀. Ṣé nígbà tí a bá fẹ́ padà sí ní ẹ̀sìn, á padà ní àpapọ̀. Tá a bá tiẹ̀ ń tírìtì àwọn tọ́pìkì kan tí ọ̀mẹ́ nìkan lá kò ní díjà. Kí ló dé tó fi ní díjà? Ṣé rí papọ̀ tá a papọ̀ ó ní tá a fẹ́ fi ṣe. Yorùbá wòye, gbogbo ń kálukú fíṣàn máa yẹn yé ibi tá ń lọ rèé. Nàìjíríà ti bàjẹ́, bá a kọ́ lákìdá gan, Nàìjíríà ti bẹ lọ́wọ́ yọ ọgbà lọ́wọ́ yín. Á papọ̀, àbá àmọ́ tírìtì ẹ̀ ha, ká máa tírìtì àwọn tọ́pìkì kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan, ó lè tú wáká. Kí ló dé? Fíṣàn kan ti jọ pa wá pọ̀ tó kó wa jọ. Fíṣàn yẹn ọ̀yọ́mọ kéwù kọ̀ yá àfáà náà. Ṣé ẹ torí wípé kọ́ọ̀sì ẹ̀ lọ́rẹ́ ṣe ẹ̀rẹ́ tó ṣe níbi lẹ́gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ fá ẹ̀ fá o. Gbogbo tẹ́ ṣe àníìdí ẹ̀, ìwọ̀n bá tá níìdì lẹ́yìn gan sọ. Ṣé gbogbo tẹ́ kọ yín ṣe lè bára dà lẹ́m̀bí? Ẹ̀ náà máa yọ àwọn kọ̀ọ̀kan náà lẹ́yìn máa sọ. Ṣùgbọ́n ẹ̀ gẹ́ẹ̀tì ń tá níìdì Nàìjíríà lọ́jọ́ ẹ máa da orí social media rú. Lọ́jọ́ ẹ sọ alùpùpù àwọn ìdí alùpùpù àwọn adìdì rìn. Kí ni èrè tẹ́fẹ́ mú jáde ń bi ìtakùrà yín tẹ́ ìtakùrà yín? Àwọn oní cooperative, ọ̀dà ìgbà tá ìjẹ̀lú ti kó sáwọn láà. Ìjà burúkú lẹ́ ń jà, ẹ lọ change ẹ̀ tí a bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé níbẹ̀rẹ̀ Ọlọ́run tọ́lọ́run lẹ́ ń ṣe, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí èṣù ti gbá yín mú láti ba iṣẹ́ yín tẹ́ ṣe láti bàjẹ́. Jamiu ọ̀rẹ́ mi ni yín, Yusuf, ẹ lọ parí ìjà yín. Malam Saheed Shittu, ẹ má búra, ẹ má bú ẹni ẹ̀kan mọ́, ṣe wá sí lásán. Gbogbo tẹ́ ń ṣe òun kése tí ọ̀ràn wá kan. Ẹni ọba sì gbọ́n kò ní gbọ́ wà sí yín mọ́. Bó ṣe rọ́gbọ́ eré wa, ẹ má sí àwọn mọ́, ẹ má sí àpéjì sí wọn mọ́, àtàwọn lẹ́kṣọ̀ wọn láti di pé ń búra, ẹ má sí, ẹ má wò mọ́ gan. Yẹ́sẹ̀ tí ń tọ́rọ̀ yín kan náà, orí tẹ̀yìn náà ṣé ó ti dàrú ní ṣe tọ́rọ̀ yín kan náà? Wọ́n níbi gí bá rẹ́lu gí tòkí ẹ̀ làkọ́ sí kíni. Gbogbo tẹ́ ń sọ ní ìsìnkò jẹ́ mọ́ wa. A sọ pé ká má pìrìtì ọ̀rọ̀ yìí máa ń àgbọ́yé ẹ̀sìn, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn understand kí ni fíṣàn ẹ̀sìn. Ẹ wá máa pìrìtì ntẹ́ bá fẹ́ pìrìtì ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má pìrìtì ẹ̀ lọ́nà táwọn èèyàn gbà máa takora wa. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, tá a fẹ́ káwọn èèyàn gbọ́yé, a lè sọ dìjà tá a fi búyàn. Táwọn ti sọ dìjà, àjẹpá kan bẹ wọn lè ní ìdí ẹ̀. Sọ̀rọ̀ rẹ lásán. Mọ́sí alákàlọ́ fẹ́ tútù tútù ẹ̀ kó o dẹ̀ níbi tó ń lọ, ibo là ń lọ. Tó tí a bá tún kọ̀wé ẹ̀lẹ́kọ̀ọ́ tán, ó yẹ ká sọ fún wa pé báyìí là ń lọ. Ibi tá ń lọ gangan ló kálukú ọmọ wò ní ó fi dúró. Láàmà kójọ, láàmà retí ọjọ́. Ibi tí Nàìjíríà wà wà lónìí. Ọ̀rọ̀ ọ̀dọ̀ wa ló wà. Ọ̀dọ̀ wa lọ́wọ́ èèyàn Mùsùlùmí, ẹ padà sí díẹ̀ ẹ̀sìn lọ́nà tó yẹ kẹ́ ẹ padà síbẹ̀, yọ́ látúnṣe. Mo ṣe ń rọ ẹ̀yin tẹ́ ń bẹ wájú mi, ẹ jẹ́ á fún wa ní example, mo ti ń fún yín, mo ti ń bá yín sọ ọjọ́ ti pẹ́, ẹ jẹ́ á fún wa ní example bí Kẹnu wó kò wọ́n rí ẹwà tẹ́sìn ní káwọn ọmọ Nàìjíríà lè kọ́ṣe. Tẹ́rí ẹgbọ́ kìíní kékeré tí wọ́n fẹ́ ṣàlàyé. Kìí ṣe mọ́ sọ gbọ́nà kan pé kìí ṣe Tinubu ló bà Nàìjíríà jẹ́, kìí dẹ̀ ṣe Buhari, kìí ṣe Jonathan. Gbogbo àwọn olórí tẹ̀ ń jẹun, agbára wọn ọ̀ká sòrò yìí, wọn ò sì ní solution lọ. Ẹni tí ń bẹ́ ń bẹ̀ before aròbí yóò find solution ni so work. Kò change o, kò jíwó o. Yorùbá náà yé Buhari tó lọ kò jíwó síbẹ̀, kò ríṣẹ́. Ẹ wá ní kò ríṣẹ́, kò ríṣẹ́, kò ríṣẹ́. Ńgbà ẹlòmí tí èsè Buhari tó dáa tó dé nísìn, ẹ rí bó tún ṣe, ó tún burú jù ti bá Buhari lọ. Bí èyí náà bá lọ, bàbá tó dé yìí, òun náà ló tẹ́kọ̀ọ́ ṣe wà bí ẹ̀kọ́ ṣé tó rẹ̀ pé in tó ṣe fún wa ní ìsìn, in tó ṣẹlẹ̀ ní ìsìn lọ́sẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà wọn, ta ní ó tún dìbò fún? Èkó bó ṣe ṣe Èkó, ọ wà nínú nǹkan tí a fi campaign fún tó fi wọlé. Àbí àpẹẹrẹ wọ́n lè tó sọ Èkó dídá yìí, yóò sọ Nàìjíríà náà dìbáyìí. Ibo láà sọ Nàìjíríà dàbí ìsìn? Bàbá sọ ó tó ń campaign fún báyìí pé ẹjẹ́ kó tó ṣẹlẹ̀ kejì. Ayọ̀ àbúlórí ibú ní ẹni wọn ò ní má báwọn ti wí. Ọba àjá àfa ó ti lé lára àwọn èèyàn. Bẹ́ẹ̀ tó tún sọ fún pé kìí sóhun lọ bàjẹ́, kò ní solution lọ́dọ̀ ni, torí òun náà gẹ̀ẹ́tẹ̀. Ẹ̀yin lẹ bàjẹ́, gbogbo wa ìlàjọ bàjẹ́. Lọ́nà wo? Kò síbi tó sàn. Kí ni ń pè ìjọba gan? Nǹkan mẹ́ta wọ́n ń pè ìjọba. Alákọ̀ọ́kọ́ tí wọ́n pè níjọba làwọn èèyàn. Ṣẹ́gbọ́n mi? Ìjọba àwọn èèyàn kan ni. Ṣẹ́bẹ̀lẹ̀ kejì, means, power, ohun tí wọ́n á lò tí wọ́n fi ṣèjọba. Ìyẹn ni pé àwọn madiyat, ìyẹn ni pé àwọn ká sọ pé owó lọ̀gẹ́ gbogbo ẹ̀kọ́ kìí ṣe owó nìkan, àmọ́ owó lọ̀gá gbogbo ẹ̀, owó àti resources, àmọ́ owó lọ́hàn jù mẹ́ agbára. Ẹlẹ́kẹta tá ń pè níjọba oná lòfin, yóò dé wọn, yóò dé aráàlú náà. Today mẹ́tẹ̀ẹ̀ta ò sí Nàìjíríà. Àwọn ìwò lọ́wọ́ Nàìjíríà? Anybody tó fẹ́ jíwó ní Nàìjíríà, everybody tó fẹ́ jíwó. Kò sí ibi kankan tí ò sí rọ́, kò sí ẹni kankan tí ń ṣiṣẹ́ ìjọba. Yàtọ̀ sáwọn èèyàn kọ̀ọ̀kan bọ́yọ́ lọ ń ṣàánú wọn, ọkọ̀ lílù máa ẹ sì wà wọn tì gan, ẹ nífẹ̀ẹ́ rí wọn. Everybody ló bí fún rọ́. Project tẹ́lẹ̀ pé 500,000 ní ó parí ẹ̀, bí 10 million lẹ́gbẹ̀ẹ́ jáde. Ọ̀fíìsì ẹ̀rọ ọwà èyí tí èso ọ̀fíìsì àbọ̀ òṣèṣẹ́ á ní pọ̀, ọ̀fíìsì ẹ̀rọ gẹ́gẹ́ tó pé wọ́n máa pààrọ̀ gẹ́gẹ́ ní pé bó ti gbọ́dọ̀ rí náà nù. Ẹ wo ilé ìgbìmọ̀ aṣòfin wa, bọ́n ṣe ń bu owó salary fúnra wọn lásìkò tí nǹkan bàjẹ́. Ẹ wá dúró salary tẹ́ ń bù fúnra wọn, millions of naira. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Iṣẹ́ mélòó lẹ̀ ń ṣe? Kò sẹ́ni kàkà tó fẹ́ sùn kò sẹ́ni kàkà tó dáa. Àtòṣiṣẹ́ àtijọba àti ètò àdìbò yàn àti ètò certificate gbáṣẹ́ àtàwọn aráàlú náà láàrin ara wa. Ẹ wá mú, ẹ wá ní ẹja gbójúkò bẹ́ẹ̀ kágbà pé bí ẹ ṣe rí nù, ká gbójúkò. Ọlọ́run ò gbójúkò. Ó ṣe àgbọ̀ báyìí bó láti gbójúkò? Ṣé ṣe àwọn tá a fẹ́ gbójúkò yìí náà ni lẹ́tìsì governor, lẹ́tìsì president, lẹ́tìsì senator, lẹ́tìsì rep, àbẹ́ àwọn àkọ́ ni? So èèyàn ọ̀dá, èèyàn bàjẹ́, àwọn èèyàn tí ń bẹ́ Nàìjíríà ta any kind of èèyàn, bẹ̀rẹ̀ látòrí president lórí councillor, bẹ̀rẹ̀ látòrí ẹ tí ṣiṣẹ́ ní primary school tí ẹgbẹ́ ẹ tí ṣiṣẹ́ ní tí mójútó àwọn professor, gbogbo òṣìṣẹ́, everybody ní parọ́, everybody yóò lámàna. Bó láti ṣe yún èèyàn nù. Ó kù owó alápapọ̀ ènìyàn, gbogbo mínísì pàápàá ní pàpàpọ̀.
Ọ̀nà mẹ́ta wọ́n gbà corrupt ní the means. Owó tẹ́ pa yìí náà lẹ́ẹ̀fì ṣèjọba. Owó tí gbogbo yóò pàjọ yìí ni wọ́n fi ṣe salary yìí, ni wọ́n fi ṣàtúnṣe bá ẹ̀sẹ̀ tó ṣe, ni wọ́n nà lórí aráàlú. Ẹ wà pa 30 naira, ẹ fi 10 naira lẹ̀. Ẹ ti pín òkú 10 naira tẹ́ tó wá fi ilẹ̀ wọn, ẹ tún wá jókòó tì í. Bọ́ọ̀lù àti ṣe jí ń bẹ̀. Gbogbo tí ó lè mọ́ wá fún Nàìjíríà lọ́nà àwọn bá sì fún wa, ilẹ̀ dá, èèyàn pọ̀. Lára àwọn èèyàn wà láì wọ́n rówó lórí ọ̀kadà lásán, ó ní owó tí local government kọ̀ọ̀kan rí. Lórí mọ́tò, local government, state, owó pọ̀, ọ̀rọ̀ ẹ̀tẹ́ ń gbà rówó ọ̀pọ̀ lára wa, àmọ́ owó kò ní dé pé sọ́dọ̀ àwọn tí wọ́n fi ṣèjọba. Ètò bá ṣẹ́kù tó bá dé ọ̀dọ̀ àwọn tó fi ṣèjọba náà, yóò tún wá di àpá pín. Nígbà wọn bá wá mú tó ẹgbẹ́ owó tí wọ́n pa, wọn ò rí kó délé, wọ́n wà ní ọ̀dà ìjà tó yáwó ká tó fi ṣe òwò míì. A nídìí àti yáwó. Gbogbo nǹkan tí a lè fi sowó ọ̀nbẹ̀lẹ́dọ̀ wa, ilẹ̀ dá, kò sára tá a lè fi lẹ̀ dá. Bọ́lá ṣe fún wa nílẹ̀, ó tún fún wa lómi. Ilẹ̀ wa ṣe gbìn nǹkan nílẹ̀ Haúsá, ó ní tí ń gbìn bẹ́ẹ̀, nílẹ̀ Ìgbò, ó ní tí ń wù bẹ́ẹ̀, nílẹ̀ Yorùbá, ó ní tí ń wù bẹ́ẹ̀. Omi wà, alẹ́fisẹ́já. Ará pọ́ńtì kan tó pé ibi ẹ ti rówó ju bí odò lọ. Gbogbo ẹ̀, àwọn owó bẹ̀dà, àwọn owó pọ́ọ̀tì dà. Ẹni àbáṣà kówó, igbá kówó, làkàṣe gbogbo, wọ́n sì dówó ń padà, owó dà, ìtẹ́ dá padà rà. Ẹni EFCC ọmọ ilé àwọn olóṣèlú káàkiri, ṣé pẹ̀lú àwọn ọmọ aláwọ̀ òṣìṣẹ́ ìjọba náà? Ṣe olóṣèlú nìkan ní jalè? Olóṣèlú EFCC léwọn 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 léwọn, EFCC gan ọ̀gá ní ìdìbò wọn léwọn náà. Ó kú àwọn tẹ́bà ní sẹ́ẹ̀tì fáwọn òṣìṣẹ́ ìjọba náà tẹ́ wọ́n pa gbogbo yìí ẹ̀ tọwọ́ bọ̀ ẹni bí èyí ṣe máa lọ náà nù, yóò máa lọ. Láti pé ẹ̀ ní rówó lára wa tẹ́ẹ̀fì ṣèjọba àwọn àjọjalè yìí ò ní. Ẹ wà ní sẹ̀ máa yáwó, ẹ wá tó ń gbèsè kalẹ̀, kò wá síjọba kan tó dé àfikọ́ yáwó kó tó rí ìjọba sí. Òfin kò sómi mọ́. Gbogbo òfin wa méjì méjì mẹ́ta mẹ́ta ni. Òfin tí wọ́n dáfẹ́ nìkan bí jẹ́ ní pé kò ní sátifíkéètì, wọ́n yọ, wọ́n sì dáfẹ́ ìwé kò ní wọ́n yọ. Gbogbo àràmù ló dàlẹ́ àlè, gbogbo tó fi tó fọ̀ bíìdì ló tún àláwọ̀. Òfin wọn ò síṣẹ́ kankan. Àtòfin tó jẹ mọ́ ètò, òfin tó jẹ mọ́ ètò bá tó jẹ mọ́ protocol, tó jẹ mọ́ ọ́fíìsì kọ̀ọ̀kan, ọ̀lọ́ bó ṣe lọ. Ọ̀tọ̀ ní òfin tí wọ́n ní wọ́n fi tó ọ́fíìsì, ọ̀tọ̀ ní bó ṣe máa operate ẹ̀. Ilé ẹjọ́ ó ṣe tọwọ́ bọ̀, kò sí dájọ́ òdodo mọ́. Ẹni òfin lè mú ní ìsìnlẹ̀ ẹjọ́ ọ̀bà ló lọ, kò sì tún léèyàn, òfin lè mú. Tó bá ti ló lọ àbò léèyàn, òfin lè mọ́ mú ọ. Kò sóòtọ́ mọ́ bí òfin àti protocol, kò sí protocol. Òfin tó dé ọ́fíìsì kọ̀ọ̀kan kò mú má ń tọ́ bá wọ́n kálukú ní ṣe ní ṣe. Ọ̀rọ̀ wa ti dàrú nù. Tó bá ti rádàrú ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, wọ́n fọ́ Ọlọ́run bọ́ àwọn èèyàn lọ́rùn. Tí gọ́ọ̀mẹ̀ bá fẹ́ ṣe nǹkan tó sẹ́pẹ́rẹ́, ẹ fi kámẹ́rà mọ́nítọ̀ àwọn èèyàn, ṣùgbọ́n ẹni tó wà ní kámẹ́rà náà tó náà mọ́jọ́ lé láti fún lówó ọmọ pa nítorí kọ́ọ̀dù rẹ̀. Ní Dubai, ọlọ́pàá kámẹ́rà ń bẹ lára ẹ̀. Gbogbo bó ṣe ń dọ́ọdó tí ń sọ̀rọ̀ wọ́n rí ní sẹ́ńtà. So kò gbọ́dọ̀ gbowó, kò gbọ́dọ̀ sọ, kò gbọ́dọ̀ yọ jẹ, kò gbọ́dọ̀ sẹ́lá, torí pé ó rí pé wọ́n rí wọn. Ṣùgbọ́n níbí ní Nàìjíríà, ẹ ti bẹ́ kámẹ́rà tó bá mọ̀ kò sí tó lè ṣe. Ẹ ti bẹ́ kámẹ́rà tó lè pa ó lè bọ́ parẹ́ pé kò sí kankan tó ń ṣe. Níta ní ìdí lọ́lọ́run kí everybody ọbẹ̀ rẹ Ọlọ́run. Ẹ má fi ẹnì kankan sí ìdí owó, ìdí àmánà, ìdí iṣẹ́ tẹ́ ọ pàtàkì. Àyàfẹ́ ní ọba mọ Ọlọ́run. Ẹni ọba mọ Ọlọ́run nìkan ṣe screening. Bẹ̀rẹ̀ látòrí president, lórí senator, lórí governor, lórí councillor. Gbogbo àwọn arákùnrin tí ń bẹ ń gbòòrò yìí kọ́kàn máa dìbò lásán ni. Ẹ má ẹ̀fà bí ẹnì kankan kalẹ̀ máa àfẹ́jọ́ pé irun rẹ̀ pé, náfìlà òru rẹ̀ pé, ọbẹ̀ wo Ọlọ́run níkọ̀rọ̀ àti ní gbangba, ọmọ Ọlọ́run dáadáa, kò lè jíwó láéláé, everybody lọ́ mọ̀ á. Tẹ́ bá tó ń ṣe yóò ní Nàìjíríà ó tó látúnṣe, Nàìjíríà kò lè látúnṣe kankan. Ẹ máa fi ọjọ́ yí ọjọ́ ni. President yìí tiẹ̀ tó sá, èyí tó dé yìí wà burú o, wọ́n tó di ti tó ń bọ̀, àmọ̀ pé lágbájá tó dá o, ẹbẹ́ ẹni Buhari ò sí dáadáa ni, Buhari ò ti di wòlíì bẹ́ẹ̀. Subhana rabbika.